A kí yín ẹ̀yin ọ̀rẹ́ wa gbogbo níbikíbi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ fún àǹfààní tí a ní láti mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ayé àti ilé yín wá. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí. À ń wo wíwá ohun tí ń bẹ lókè. Ǹjẹ́ o mọ àwọn nǹkan láyìíká rẹ tó jẹ́ pé ohun tí ò já mọ́ nǹkan kan ni wọ́n ń lé kiri? Iṣẹ́ ńlá, owó ńlá, ilé ńlá, ọkọ̀ bọ̀kìnì, àwọn ohun tí ò lẹ́yìn. Ṣùgbọ́n béèrè lọ́wọ́ ara rẹ, ǹjẹ́ èmi gan ń lépa ohun tó lòdì? Ṣé mo ṣetán láti gba ẹ̀bi ohun tó lòdì yìí? Ìhùwàsí mi ńkọ́? Báwo ni mo ṣe lè wá àwọn ohun tó ń bẹ lókè? Tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí.
Kólósè orí 3 ẹsẹ̀ 1. Ǹjẹ́ bí a bá ti jí yín dìde pẹ̀lú Kristi, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè níbi tí Kristi gbé wà tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Kí ni ojúṣe rẹ níbẹ̀ yẹn? Ó ní wíwá sísàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè wo ayé rẹ láti òwúrọ̀ títí di àṣálẹ́, láti ọjọ́ kìíní ọ̀sẹ̀ títí di òpin ọ̀sẹ̀. Kí ni nǹkan tó ń lépa? Kí ni nǹkan tó ń wá? Kí ni tó ń sá tẹ̀lé lẹ́yìn? Ojúṣe rẹ lẹ́yìn ìgbà tó bá ti ní ìrírí àjíǹde Jésù Kristi ó ní wípé kí o máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè níbi tí Kristi gbé jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ ìkejì. Ní ẹsẹ̀ ìkejì, ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè. Báyìí, tó o bá jẹ́ ẹni tí ń wa bàálù ọkọ̀ òfurufú, ní kété tó o bá gbéra kúrò nílẹ̀ tí o sì ti tẹ ìrìn àjò rẹ sí ọ̀nà ibi tí ó mọ̀ lọ, tó ń lọ sí ibi tí ó ń darí lọ síbi tó ń lọ, o gbọ́dọ̀ dúró lójú ọ̀nà yẹn kó o mọ̀ mọ̀ bí wàá ṣe máa yí ọwọ́ atukọ̀ rẹ tí ó sì lè darí rẹ sí ibi ibùgbé rẹ ibi tó lọ. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá kàn mọ́wọ́ kúrò níbẹ̀ tó gbàgbé rẹ̀, wàá lọ bà sí ibòmíràn tó fọkàn sí. Bákan náà ni pẹ̀lú ìgbé ayé Kírísítẹ́nì wa. O ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ, ìfẹ́ rẹ sí àwọn nǹkan tí ń bẹ lókè, kì í ṣe nǹkan tí ń bẹ nínú ayé yìí. Bó ti ṣe wá ń lọ nínú ojúṣe rẹ lójoojúmọ́, tó bá kàn wá fi sílẹ̀ bẹ́ẹ̀, tó tẹ̀síwájú láti máa ṣàfẹ́rí, láti máa rìn ní ipa ọ̀nà tó lọ tóóró sí ibi tó ń lọ lókè lọ́hùn, ó ṣeéṣe kó yẹ̀gẹ̀rẹ̀ nípa àwọn ìjì, ó lè yẹ̀gẹ̀rẹ̀ nípa òwúsùwùsù àti àwọn àyídáyidà àti àwọn nǹkan tó yí ọ ká. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí mo bá sọ wípé mo ń lọ sínú ògo, mo ń lọ sí ọ̀run, mo ń lọ nínú ìrìn àjò mi lọ sínú ilé lókè lọ́hùn, nítorí náà wà á tẹ̀síwájú láti máa ṣe àfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè, kì í sì ṣe àwọn nǹkan tí ń bẹ ní ayé. Pétérù kìíní orí 3 ní ẹsẹ̀ 10. Eléyìí ni ojúṣe àwọn olóòótọ́, ojúṣe àwọn olóòótọ́, nítorí ẹni tí ó bá ń fẹ́ ìyè tí yóò sì rí ọjọ́ rere, kí ó pa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi àti ètè rẹ̀ kúrò ní sísọ ọ̀rọ̀ ẹ̀tàn. Eléyìí ni ojúṣe rẹ o. Wà á sẹ̀sọ̀ lórí ahọ́n rẹ, wà ètè rẹ, ẹnu rẹ. Ẹnikẹ́ni tó bá ń fẹ́ ìyè, ìyè nísinsìnyí àti ìyè nígbà tí ń bọ̀, tí yóò sì rí ọjọ́ rere nínú ayé níhìn yìí tó ń fẹ́, jẹ́ kí ó kúrò nínú ibi àti ètè rẹ̀ kúrò ní sísọ̀rọ̀ ẹ̀tàn. Ẹ wo ẹsẹ̀ 11, ó wí pé kí ó yà kúrò nínú ibi, kọ ibi sílẹ̀, yà kúrò nínú ibi, yẹ̀bàrá kúrò ní agbègbè ibi, tí ibi sẹ́gbẹ̀ẹ́ kan, kí ó yà kúrò nínú ibi, kí ó sì máa ṣe rere, kí ó máa wá àlàáfíà, kí Ó máa wá àlàáfíà. Ẹ mọ̀, ẹni tó bá ń lọ sí ọ̀run níbi tí Kristi àlàáfíà wa ń gbé nínú rẹ̀, tó ń gbé nínú rẹ̀, yálà lọ́kùnrin tàbí lóbìnrin, yóò mọ lépa àlàáfíà nínú gbogbo ipòkípò. Kò ní jẹ́ agbátẹrù tàbí orísun tàbí ẹni tó ń ṣètò tàbí ẹni tó ń ru tàbí ẹni tó jẹ́ agbátẹrù ìpòrúurù ti ìjà, ti aáwọ̀, ti ìwà ipá, ti ìbínú, ti ìjàkadì. Yóò jẹ́ orísun ti ẹni tí yóò ṣe olùdásílẹ̀ àti ẹni tí yóò mọ lépa àlàáfíà. Kò ní mọ wá bí ẹlòmíràn yóò ṣe bínú, tí yóò ṣe máa mú kí ẹlòmíràn kó kún fún ìrunú, kó mú kí ẹlòmíràn kó di ẹni tí ó díbàjẹ́ tàbí tó múra sílẹ̀ láti jà. Rárá o, ẹni tó bá wà ní ojú ọ̀nà rẹ̀ sí ìlú ọ̀run nígbàkúgbà, ní gbogbo ìgbà, jẹ́ kí ó kúrò nínú ibi, kí ó sì máa ṣe rere, kí ó sì máa wá àlàáfíà, kí ó sì máa wá, kó máa wá, kó máa lépa rẹ̀. Ní ẹsẹ̀ 12, nítorí ojú Olúwa ń bẹ lára àwọn olódodo, etí rẹ̀ sì ṣí sí ẹ̀bẹ̀ wọn, ṣùgbọ́n ojú Olúwa ń wo àwọn tí ń ṣe búburú. Àmín.
Bí a ṣe ń tẹ́tí sílẹ̀, a rí àwọn ẹ̀kọ́ pàtàkì pàtàkì kan kọ́. Àkọ́kọ́ nínú rẹ̀, kí ni àwọn ìlépa rẹ̀? Àwọn ohun wo ló ń gbàrò tí o sì ń lépa tí o fẹ́ jẹ́? Àwọn ohun tí o tiẹ̀ fẹ́ dà gọ́gọ́gọ́, kí ni wọ́n já sí? Ṣé ohun dáradára ni wọ́n tàbí ohun asán ayé lásánlàsàn?
Ìkejì, kí ni àwọn ojúṣe rẹ? Ṣé ò ń ṣe é ní ìbámu pẹ̀lú òfin ìlú àti ti Ọlọ́run?
Ìkẹta wàyí, kí ni àwọn ìwà rẹ? Ìwé ẹ̀kọ́ èdè Yorùbá kan tí a tẹ̀ jáde látọwọ́ alàgbà J.F. Ọdúnjọ, ó sọ báyìí wípé, ó tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ọlá a máa ṣí lọ nílé ẹni, ẹwà a sì máa ṣí lára ènìyàn, ṣùgbọ́n ìwà ní bá ní dé sàréè. Èéfín níwà rírú báyìí ní irú ènìyàn gbókèrè níyì, ṣebí súnmọ́ ní báyìí là á mọ̀ sí ẹni.
Mọ̀ ṣe ẹni.
Ṣé wọ́n bá òfin mu bí? Ìwà rẹ ni yóò fi ọ́ hàn. Ṣé a rí Kristi nínú ìwà rẹ̀? Bẹ́ẹ̀ ni olúkálùkù mọ̀, gbogbo wa la mọ̀ bí ìgbé ayé Kristi ti rí.
Mo rọ̀ ọ́, gbé ojú rẹ sókè sí Ọlọ́run. Tètè kọ́kọ́ wá ìjọba ọ̀run àti òdodo rẹ̀. Ohun tó bá kù, Ọlọ́run ó fi fún ọ.
Bí o bá ti ń gbìyànjú tẹ́lẹ̀, kàn sí Ọlọ́run nínú àdúrà kí o sì padà kúrò nínú ọ̀nà ègbé rẹ nínú lílépa ohun asán ayé. Wá ohun tí ìjọba ọ̀run. Ìfẹ́ Ọlọ́run ó nìyí fún ayé rẹ, ó ṣe tẹ́wọ́ kò gbà á báyìí.
Ó ń fi ọkàn rẹ fún Jésù Kristi Olúwa nísinsìnyí. Yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò sọ ọkàn rẹ dọ̀tun. Bó o bá ń fi ọkàn rẹ fún Olúwa nísinsìnyí, fún pé kí ó lè mú ìsọdọ̀tun wáyé nínú ayé rẹ̀ kan, nawọ́ yẹn sókè kí Ọlọ́run kó bùkún fún yín níbẹ̀. Nawọ́ yẹn sókè kí Ọlọ́run kó bùkún fún yín, kí Ọlọ́run kó bùkún fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ nawọ́ yẹn sókè, nawọ́ yẹn sókè. Yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, yóò ṣe ní wàràǹṣeṣà, yóò ṣe nísinsìnyí báyìí lọ́gán tó bá ké pè é. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ, pinnu nínú ọkàn rẹ, yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Kó ní Olúwa, mo tọrọ àforíjì fún tàtẹ̀yìnwá, mo tọrọ àforíjì pé mo ti já ọ kulẹ̀. Olúwa, mo wá nísinsìnyí, mo wá báyìí o, èrè ní tí mo fi nawọ́ mi sókè, dáríjì mi. Yóò ṣe, yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín pé ẹ nawọ́ yẹn sókè. Ẹ sọ fún nísinsìnyí, Olúwa, Mo jẹ́ tìrẹ báyìí, ìwọ nìkan ṣoṣo ni mo jẹ́ tirẹ̀. N kò jẹ́ ti Sátánì mọ́, n kò jẹ́ ti àwọn olubi ayé mọ́, mo jẹ́ tìrẹ pátápátá. Yí ọkàn mi padà, yí ayé mi padà, fi ìgbàlà fún ọkàn mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó ti ṣe é. Kò kọ̀ ẹnikẹ́ni tó bá ké pè é pẹ̀lú ìjólóòtọ́ ọkàn. Sọ fún un pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo ti béèrè, mo ti rí gbà, mo sì mọ̀ wípé o ti ṣe é. N ó gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti fi ayé wọn sílẹ̀, tí wọ́n ti júbà, tí wọ́n ti jọ̀wọ́ wọn fún yín, Olúwa, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí ìlérí yín, ẹ mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì fi àwọn ẹ̀ṣẹ̀ wọn sínú ọ̀gbun ìgbàgbé pátápátá, kí a má ṣe rántí rẹ̀ sí wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì mú ìkáàárẹ̀ wọn kúrò. Olúwa, mo gbàdúrà wípé ìdáríjì tó ṣe sàn án, ẹ ó fi fún wọn báyìí. Òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ ó fi fún wọn nísìnyìí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wá sí inú ayé wọn, kí ẹ sì ṣe wọ́n ní ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọbìnrin tuntun, ẹni tó ní ìgbàlà Ọlọ́run nínú ọkàn wọn nísìnyìí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ pé ẹ ti ṣe, mo mọ̀ pé ẹ ti ṣe, a gbàgbọ́ wípé ẹ ti ṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Gbogbo àwọn ará wa, ọkùnrin, obìnrin, ọ̀dọ́ àti àgbà ní ibi gbogbo, bí a ti ṣe so papọ̀ pẹ̀lú Olúwa lálẹ́ yìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu tí ò ṣe fẹnu sọ. Àti gbogbo ẹ̀yin arákùnrin, arábìnrin wa, ọkùnrin, obìnrin tẹ́ ẹ so papọ̀ pẹ̀lú wa nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ọkàn mi lọ sọ́dọ̀ yín tààrà. Bí ẹ ṣe ń gbàdúrà, bá ṣe ń wàásù, mo ní yín lọ́kàn nísinsìnyí níbi tẹ́ ẹ wà nínú ilé yín tàbí ibikíbi tẹ́ ẹ bá wà. Agbára iṣẹ́ ìyanu àtòkè wá, iṣẹ́ ìyanu, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Kí ló tá ò gbàdúrà papọ̀? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí, a dúpẹ́ fún àkókò yìí, a sì ń béèrè Olúwa wípé ẹ ó ṣe àwọn iṣẹ́ ìyanu àkànṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan lálẹ́ yìí ní orúkọ Jésù. Ẹ gba àwọn ènìyàn tí wọ́n ń bá ẹ̀ṣẹ̀ wọn jìjàkadì, ẹ gbà wọ́n là. Àwọn apadà sẹ́yìn, ẹ dá wọn padà wá sí ilé. Kẹ́sì fún àwọn onígbàgbọ́ ní okun. Gbogbo iṣẹ́ ìyanu ti ìwòsàn, ti ìdáǹdè, Olúwa, tá a nílò, mo gbàdúrà wípé kí ẹ pèsè fún ẹnì kọ̀ọ̀kan, kẹ́ ẹ fọwọ́ kan ayé kọ̀ọ̀kan ní orúkọ Jésù. A gbàgbọ́ wípé ẹ ti ṣe é, a ó sì jẹ́rìí nípa rẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti rí bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bùkún.